Aláròye máa wí o.
Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè yìí ti kìlọ̀ fún Ààrẹ Trump pé kó má dá ìjà ẹ̀sìn sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní báyìí, ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn National Association of Nigerian Students (NANS), ti kìlọ̀ fún olórí orílẹ̀‐èdè Amẹ́ríkà Donald Trump pé kó má dá ìjà ẹ̀sìn sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé kò sóòótọ́ kankan nínú ẹ̀sùn tó fi kan ilé wa wípé àwọn agbésùnmọ̀mí kan ló ń lọ káàkiri orílẹ̀‐èdè yìí tí wọ́n sì ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ bó ṣe wù wọ́n. Wọ́n ní kò síbi tí wọn kì í ti kó adìyẹ alẹ́ lọ̀rọ̀ ọ̀hún, pé gbogbo orílẹ̀‐èdè náà ni wọ́n ní ìdojúkọ nípa ètò ààbò tí Nàìjíríà kò sì yàtọ̀ rárá, àti pé bí wọ́n ṣe ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀‐èdè yìí, bẹ́ẹ̀ náà ni wọ́n ń pa àwọn ẹlẹ́sìn mùsùlùmí. Wọ́n ní ọ̀rọ̀ àlùfàǹsá kan tí ààrẹ Amẹ́ríkà sọ láìpẹ́ yìí nípa orílẹ̀‐èdè yìí máa ba nǹkan jẹ́ sí ni. Nínú àtẹ̀jáde kan tí igbákejì ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀‐èdè yìí, Akíndọ́dúnṣe Sílẹ̀ọlá, fi síta nípa ọ̀rọ̀ ọ̀hún ló ti bẹnu àtẹ́ lu ẹ̀sùn tí Donald Trump fi kan orílẹ̀‐èdè Nàìjíríà pé wọ́n ń wòran báwọn agbésùnmọ̀mí ṣe ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá, àti pé ọ̀rọ̀ tí Donald Trump sọ yẹn lè padà dá ìjà ẹ̀sìn sílẹ̀ láàrin orílẹ̀‐èdè Nàìjíríà. Akíndọ́dúnṣe ní kò sẹ́ni tí kò mọ̀ wípé à ń kojú ìṣòro nípa ètò ààbò lórílẹ̀‐èdè yìí, báwọn agbésùnmọ̀mí ṣe ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ náà ni wọ́n ń pa àwọn ẹlẹ́sìn mùsùlùmí. Ó wáá rọ Donald Trump pé kó fààyè gba àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ láti wọ orílẹ̀‐èdè Amẹ́ríkà, ìyẹn bó bá jẹ́ wípé lóòótọ́ ló nífẹ̀ẹ́ wọn dénúdénú gẹ́gẹ́ bó ṣe sọ. A kì í ṣe ọ̀tá ara wa lórílẹ̀‐èdè yìí, ọmọ ìyá kan náà la jẹ́, àjòjì kan kò lè wàá dàárín wa rú lásìkò yìí, kò jọ ọ́. Lóòótọ́ orílẹ̀‐èdè yìí ń kojú àwọn agbébọn, agbésùnmọ̀mí àtàwọn jàǹdùkú gbogbo, ṣùgbọ́n kì í ṣe wípé àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ nìkan làwọn agbésùnmọ̀mí náà ń pa. Bákan náà ló rọ Ààrẹ Tinubu wípé kó gbìyànjú láti fòpin sọ́rọ̀ àwọn afẹ̀míṣòfò ní kíákíá kí àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ lè jọba láàrin ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.